Kilarigbo Live TV.
Ọlọ́run ìbá yín. Ìbátan ló bí màmá dùn mí, àkàyíndé gbẹ̀gbọ̀n òjíṣẹ́ Ọlọ́run wa. Ìbá Jésù Kristi, mo tẹ́lẹ̀ ìyá mẹ́ta lọ́kàn àkàndó. Ìbá gbogbo ẹgbẹgbẹ tó ń bẹ ní ìgbà o. Ìbá kingdom láwa yìí láti gbé wájà ètò ní. Lọ́jọ́ tọba ládé, lọ́jọ́ tọba ládé, ẹni àṣírò pé kò lè pàgbọ́. Tó wá dẹni táyé ń fọ́ lárú ẹ̀ tọrọ, kábíyèsí ọba Sulaimọ́nà mi, ọ̀tọ́rìtì mi yàrá. Ọmọ ẹlẹ́jà múlẹ̀ káàtù kábíyèsí ọba máìjọ onígbà gbogbo ti bá kingdom under Lagos State ní èdè fẹ́ẹ́dìrà tíátíá ajé apẹ́ lórí bàtà pẹ́ lẹ́sẹ̀ ọba Suleiman Jàwó. Kábíyèsí ní kí n kẹ́wì wọ́ọ̀dì àtọmọdé pẹ̀lú àgbà èyí tá a ṣàfiwé pé gbogbo ọmọ ọgbọ́n ọmọ bíláṣì èyí tẹ́ fò fẹ́ǹsì wọlé. Kábíyèsí wọ́n ní káàkiri gbogbo yìí èyí tẹ́ já géètì wọlé o ọba bá lórí ohun gbogbo táwí náà ni wọ́n lè ṣe tẹ́wọ́ o. Tìjàní òun àwòlẹ̀ ọmọ Adékọ́lá. Tìjàní òun àwòlẹ̀ ọmọ Adékọ́lá. Àjọ tójú àjọ lọ ọmọ Adékọ́lá. Tìjàní òun àwòlẹ̀ ọmọ Adékọ́lá. Ó di tàràràrà, ó di tẹ́rẹ́rẹ́rẹ́. Ọ̀tá tó bá máa mú ìyàgbé kó kọ́kọ́ mọ́ Ọlọ́run ọba. Bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe rí. Ọlọ́run ọba túbọ̀ dáàbò bò. Bó ṣe dáàbò bò ra ẹ, tójú ẹ̀dá kankan kò rí ẹ rí. Dáàbò bò mí. Gẹ́gẹ́ bó ṣe dáàbò bò ra ẹ, tójú ẹ̀dá kankan kò rí ẹ rí. Ọlọ́run ọba mọ̀ ń gbádùn ẹ o. Bàbá gbọ́dọ̀ wọ́n dùn mọ́ mi o. Ọ̀rọ̀ mi ló ń jọ wọ́n lójú. Ọ̀rọ̀ mi ló ń yà wọ́n lẹ́nu. Gbogbo bó ṣe ń jẹ́rìí ara ẹ, pé wọ́n ló ń gbé dáadáa. Bàbá mo jí sòrò, pé wọ́n ló ń gbé dáadáa. Ẹjọ́ finance.
Gbogbo nǹkan mèremère tó wọ ọba lásìkò tiwọn kò ní padà sẹ́yìn, á rí bí àṣẹ bẹ́ẹ̀.
Àti bàbá wa wà ń bẹ̀, Ọba Isha Ògòríọlá, ìlú bá ò bàjẹ́. Ó dùn, ó ń dùn yùngbàyùngbà ńgbà yẹn náà. A tún wá dúpẹ́ lẹ́nìí pé àsìkò tí bàbá wa Adésínà tán tún dé orí oyè náà, ó tún ń dùn náà ni, ó dẹ̀ máa máa dùn ni.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.